Ọmọ ire àtòhun tó dára, ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò wá. A tún dé lálẹ́ yìí, èní ní 10th of November 2022. A tún jáde láti kéde fún ìjọba Nàìjíríà, bẹ́ẹ̀ la jáde láti kéde fún àwọn tó jẹ́ ọba wa àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Mo ń fi wákàtí mo fi ń gba ẹnu sọ gẹ́gẹ́ bí agbẹnusọ fún bàbá wa Chief Sunday Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Sunday Ìgbòho. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé nígbàkigbà tí bá ti ń jáde, á jẹ́ pé bàbá wa Chief Sunday Adéyẹmọ ní èní Thursday ló rán mi sí ìjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ ló fẹ́ kí n jíṣẹ́ fún àwọn bàbá wa tó jẹ́ àwọn ọba. Bẹ́ẹ̀ ló ní kí n jíṣẹ́ fún àwọn tó jẹ́ àgbàlagbà ilẹ̀ Yorùbá. A máa kọ́kọ́ mú in tó torí ẹ̀ tí a tún fi jáde ní alẹ́ yìí níjọ́ Thursday tó jẹ́ ìjọ 10th of November 2022. And this is a direct message again to the Nigerian government. And not just the Nigerian government, to the security agency in Nigeria. The message is going directly to the Chief of Army Staff, to the Director of the DSS, that we are received the message that I'm going to bring onto the screen that is also portraying the Yorubas that have been campaigning for self-determination as criminals. We would like again to reinforce that the Yorubas that are coming out for their peaceful rallies across the Yoruba land are nowhere criminals. And we must say this again. As we have said it before in some of our previous updates, we are saying it again for the benefit of the international community that the Yorubas have the right to self-determination, and that right will be used fully at any time within the Yoruba territory in what we know as Nigeria today. We are also using today to deliver this message to our kings and our elders within the Yoruba community on behalf of Chief Sunday Adeyemo Igboho. I'm going to bring up the next slide. Once again, today is Thursday, the 10th of November, 2022. And as we are going to deliver this message, we are also telling every sons and daughters of Yorubas across the Yoruba land that you should not be scared or be worried that should the military go ahead And kill anyone. According to Chief Sunday Adeyemo Igboho, that have told me to pass the message, there will be more trouble ahead in the southwest of Nigeria from the time that such a news is broken. I'm sure a lot of you have seen these. And this is exactly the reason why we are out again to give assurance to every sons and daughters of Yoruba that no one at any point would threaten any one of you. President Muhammadu Buhari have said such before. It is not the first time that we are getting such a message. And one of the reasons why he was banned from Twitter was because some of his utterance and also the shoot at sight. Chief Sunday Adeyemo Igboho wants me to warn the federal government of Nigeria that he should not make any such attempt to kill any Yoruba sons and daughters. We are not Fulani terrorists that is invading the military barracks, that is killing and kidnapping as many Nigerians, including the Yorubas. Chief Sunday Adeyemo would like to tell the international community to continue to monitor exactly what is on the ground, because the federal government is pushing more than what it can chew. Again, the Nigerian army that is giving STEM order that anyone within the Yoruba territory should be killed. We are not the terrorists that always take weapons from the military. There is a lot of evidence that we have from the invasion of the military barracks to so many checkpoints that they now known those in the military camouflage, taking away innocent Nigerians that are traveling within Nigeria. The Yorubas are not the such that does so. Chief Sunday Adeyemo would now like me to tell those within the Yoruba land from our father, the Ooni of Ife, Ojaja II, and likewise the Oba of Lagos, the Awujale of Ijebuland, and all the kings within the Yoruba to warn the federal government very well that what they've done July 1st last year for trying to eliminate him, such would bring more trouble ahead should the federal government military go after innocent Yorubas within the Yoruba territory. Like I said in the last broadcast, we will continue to put on our outfit anytime, any day within the Yoruba territory, from Lagos up to Kogi to Kwara to Osun to Ondo State. Chief Sunday Adeyemo tonight is also issuing back a warning to the military hierarchy in the Federal Republic of Nigeria that there would not be any room should anybody be killed. If they want to kill anyone, they should go into the Sambisa forest. They should go into all our forests where we have a lot of terrorists that are kidnapping on a daily basis and taking heavy ransom. Chief Sunday Adeyemo would like to assure every sons and daughters of Yorubas that until the super rally that will be called anytime soon before the end of this year, we will continue to monitor. We will continue to move.
Within the Yoruba land without any worried or scared from the Nigerian military. And until then, no Yorubas will be threatened by the federal government. Again, Chief Sunday Adeyemo is giving this advance warning that should we get to find any information within the Yoruba territory that anyone has already been killed by the military, then the military should expect a heavy consequence for such. Chief Sunday Adeyemo says he does not joke with any Yoruba sons and daughters and is now telling the Vice President Yemi Osinbajo that what took place in his house, that he has actually not forgotten, where two innocent Yorubas were killed. We are talking about his brother, likewise his own uncle, Alhaji Fatai, and his business colleague, Alhaji Adisa Adogan. Both were eventually killed in his own house on the 1st of July by the same Nigerian military. Chief Sunday Adeyemo would like to tell the Vice President, Yemi Osinbajo, that should he at any time, I'm talking about Chief Sunday Igboho, hear that any Yorubas have been killed by military, then there will be consequence for that. Fáǹfààní gbogbo àwọn tí wọ́n ti ń gbọ́ wa, bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ló ní kí n ṣàlàyé fún gbogbo àwọn ọba wa pé kí wọ́n má wo n tí ó ń bọ̀, nítorí pé ìjà táwọn ń jà, ìjà òmìnira Yorùbá fáǹfààní gbogbo wa ni. Àmọ́ àwọn ò ní lajú àwọn sílẹ̀ kí tàlìbọ́ kò wọ́ kó di pé àwọn ìjọba Nàìjíríà wọ́n máa kó sójà síta tí wọ́n á máa pa àwọn ọmọ Yorùbá. Wọ́n ní kí n sọ fún gbogbo àwọn ọba wa pé kó jọ̀ọ́ kó sọ fún àwọn tó ń pera wọn ní Nigerian military pé kó má dán wò, pé kó má dán wò, àwọn ń bẹ̀ wọ́n ni. Wọ́n ní kí n sọ fún bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the Second. Bẹ́ẹ̀ ló ní kí n sọ fún gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Wọ́n ní kí n sọ fún bàbá wa Professor Wọlé Ṣóyínká. Wọ́n ní kí n sọ fún bàbá wa Ayọ̀ Adébánjọ. Wọ́n ní pẹ̀lú gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé àwọn ò dákẹ́ o, àwọn ò dẹ̀ kúrò níbi tí àwọn wà, nítorí pé òmìnira Yorùbá táwọn ń jà fún náà làwọn dúró lé lórí. So tí sójà bá pa ọmọ Yorùbá kan, tí àwọn bá ti gbọ́, á jẹ́ pé wàhálà tí wọ́n ń dúró dè tẹ́lẹ̀ ó tètè máa yá ni. Wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé àwọn ń bọ̀, ó kù díẹ̀, super rally tí à ń retí, àwọn fúnra àwọn ń bọ̀ nílé láìpẹ́ láì jìnnà. Àmọ́ kó tó tó gbà yẹn, wọ́n ní ẹ̀rù ò gbọ́dọ̀ bá gbogbo ọmọ Yorùbá pátá tó ń bẹ nílẹ̀ Yorùbá, nítorí pé a ní right sí ẹ̀tọ́ ìta ń jà fún. Wọ́n ní ẹ̀tọ́ wa là ń jà fún, gẹ́gẹ́ bí a ti ṣe sọ fún gbogbo wa tẹ́lẹ̀ pé ẹ̀tọ́ tá ń jà fún in tó wà nínú ìwé tí United Nations sọ nínú Article 3, the right to self-determination. Wọ́n ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtẹ̀yin òbí pé kẹ́ má bẹ̀rù nígbà tí irú àtẹ̀jíṣẹ́ tí àwọn pépà kọ síta yìí pé sójà á máa pa gbogbo ọmọ Yorùbá. Wọ́n ní àwọ̀ kì í ṣe ọ̀daràn, àdẹ́ kì í ṣe olè. Àwọn ọmọ Yorùbá tó ń jáde kọ́ lọ́ gba ìbọn lọ́wọ́ sójà. Wọ́n ní kò kì í ṣèní ní sójà tí ń fi ìbọn tó fi ń gba owó lọ́wọ́ àwọn ọ̀daràn nínú Nàìjíríà. Wọ́n ní kò kì í ṣèní ní sójà tí ń fi ìbọn tó fi lọ́ ń pa èèyàn, tó ń parọ́ mọ́ aráàlú.
Wọn ló ṣe wá jẹ́ pé àwọn ọmọ Yorùbá tá à ń campaign látijọ́ tí gbogbo àwọn ọmọ Yorùbá ti ń jáde, àwọn ti sọ fún gbogbo ọmọ Yorùbá pé kò sẹ́nì kankan tó gbọ́dọ̀ attack sójà, tó gbọ́dọ̀ attack ọlọ́pàá. Àmọ́ sójà ṣe wá ń parọ́ pé àwa là ń lọ ìbọn gbà lọ́wọ́ sójà nígbà tí wọ́n jáde ní ojú rẹ̀ ní Sango ní ọ̀sẹ̀ tó kọjá? Bàbá wa Chief Sunday Adéyẹmọ ní kí n sọ fún gbogbo yín pé kẹ́ máa báṣẹ́ lọ, nítorí pé òun gan fẹ́ tó dé láìpẹ́ láì jìnnà. Inú ọdún yìí ni wọ́n ní kò ní dọdún tó ń bọ̀. Òmìnira Yorùbá tí gbogbo wa ń bẹ̀ fún wọn nínú ọdún yìí ni, kò ń ṣọdún tó ń bọ̀. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ̀lẹ̀ sí ń sọ pé rally ò ní wáyé, wọ́n ní kẹ́ lọ kó yẹ̀pẹ̀ jẹ, nítorí pé rally yẹn gan fún rẹ̀, àwọn làwọn máa lead ẹ̀ lágbára Elédùmarè. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì, ìyẹn agbẹnusọ fún bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n ní kí n rọ gbogbo àwọn ọba wa pé àwọn ń bẹ̀ wọ́n ni, àwọn ń rọ̀ wọ́n ni pé kọ́ má lajú sílẹ̀ tó di pé sójà máa pa ọmọ Yorùbá ní orílẹ̀ Yorùbá. Wọ́n ní tí ó bá dé ọ̀dọ̀ àwọn, èyí tí àwọn sì ń ṣe sùúrù díẹ̀ kó tó di pé super rally máa wáyé, á jẹ́ pé sùúrù yẹn kò ní wáyé mọ́. Wọ́n ní gbogbo ẹni tó ní super rally ò ní wáyé nínú ọdún yìí, wọ́n ní kí n tún fi tẹ̀ sí létí pé nínú ọdún yìí náà ni super rally yẹn a máa lọ agogo ẹ̀ láìpẹ́, kí gbogbo ọmọ Yorùbá máa lọ múra, nítorí pé kò ní jẹ́ ẹjọ́ kan, kò ní jẹ́ ẹjọ́ méjì tá fi máa béèrè fẹ́tọ̀ wa níta títí tí a fi máa gba òmìnira ilẹ̀ Yorùbá, òmìnira tá à ń fẹ́. Wọ́n ní nǹkan ṣe tí a máa lọ máa bẹ̀yàn kankan fún òmìnira tá à ń fẹ́, àwa fúnra wa la máa gbà fúnra wa. Àníri jù báyìí lọ. Èyí tí wọ́n ní kí n kéde síta fún gbogbo ọmọ Yorùbá nìyẹn. And once again, for the benefit of those that have listened to the broadcast, this has been a message from Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, today being the 10th of November 2022 at 13 minutes past 8 p.m. Chief Sunday is telling me to tell the Nigerian military, the DSS, all the security agency in Nigeria that do not attempt to shoot at sight any Yoruba campaigner, whether they are coordinator or those that are campaigning for a peaceful means to get out of Nigeria. That that will continue without any hesitation until he will be coming back home to lead the final super rally that will be held this year, 2022. Have a very good evening from wherever you're watching us. Until then, stay tuned. There will be more broadcasts as we continue to request, reclaim our right to self-determination. Have a very good evening. Bye for now.